Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I cannot stop selling ginger. Kò sí yẹn. I can't stop selling ginger. I cannot. Ó sì yẹn, because ginger helped me a lot. Ẹ mọ gbogbo ẹ̀ tí mo ti bẹ̀rẹ̀ sí ta ginger. If I did not use ginger, I would not sell it. When I started using ginger, ṣé kò yé yín, I was on medication. Mo wà lórí medication of high blood pressure and mental health medication. But when I start ginger, it corrected a lot of things. A lot. Even my GP was telling me, what did I use? What did I use? But don't take me off of my kí lorúkọ ẹ, blood pressure mi. They take me off of those blood pressure. They can't believe it. They cannot. That doctor did it more than six times. Kó tó lè satisfy. They still ask me to come back the next day. Wọ́n ní tí bá ṣe jí kí n máa bọ̀. Wọ́n ní tí bá ṣe jí láàárọ̀ kí n máa bọ̀. Ah, mo lókè. Mo ní màá wá. Wọ́n ní ṣé mo lè wá ní 8:10? Mo ní màá wá. Mo padà síbẹ̀, mo débẹ̀ ní 8 o'clock. Wọ́n tún ṣe another BP fún mi ní hospital gangan ló ti ṣe léyìí o. Wọ́n ní now they can satisfy that I don't need BP medication anymore. Èmi tó yẹ pé láàrin ọ̀sẹ̀ kan, wọ́n á gbé mi lọ sí hospital tó ẹ̀mẹ̀rin. BP mi máa ń skyrocket ni, ó máa ń skyrocket ni, tó máa máa check mi báyìí, tó máa máa check mi báyìí, tó máa máa check mi báyìí, because ó lè jẹ́ kí liver ẹ pack up, ó lè jẹ́ kí kidney ẹ pack up. Kó o understand nǹkan tẹ́ fi ń ṣeré yẹn. Do you understand? Ó lè jẹ́ kí kidney ẹ pack up. But look at me today. Look at me today. Look at me. Mo ń wọ medium. Do you understand? I love my life like this. If I look at those of my picture, tí bá wo àwọn picture mi before before, ìmí gan mo sáré delete ẹ̀ ni pé no, ṣé mi lélẹ̀, babe? Tí bá sọ fún babe báyìí, màá ní, "Babe, ṣé mi lélẹ̀?" Á ní, "Of course, ṣèbí wọ ni." Màá ní, "No, that's not me." Màá delete ẹ̀ ni because you are too big. Ó ti tóbi jù, ó ti pọ̀ jù. You can kneel down now, you can wash your leg, you can wash anything, you can bend, you can take your hand to your back, you can stretch, you can do so many things. You can stretch your leg like this, you can carry your two leg up, you can do like this, you can touch your toe, you can do anything. Now you can touch your toe for long to take it from the back. You don't need to support it with any pillow. You don't get it. Now you can touch your toe from the back and you can do it from, they can insert it from the back for you without you using any pillow to support it. Did you see? Did you see the kind of life tó mama enjoy? Tó bá lo ginger, you be enjoy your sex life. Ó máa gbá ski lọ ni. But yeah, ó máa gbá ski lọ. But yeah, you not be able to be in one position because that time you cannot move. Now you can move. You can easily, ẹni tó ń bẹ ṣe yẹn, you can easily change that person position to the position that you want. Did you see? Ginger is good. It's really, really good. You will never say no to your loved one. Tẹ́ bá fẹ́ ṣe sex, you will never say no. Ó máa gbà fún ẹni tó bá sọ pé ó yá lọ́sàn-án, wàá ṣe. Tó bá sọ pé ó yá lẹ́nìí, wàá ṣe, because ginger make you to have that urge. If you are the type tó yẹ pé ò kí ní urge láti dóbò àbí láti dóko, ginger make you to have that urge. It bring that your sex urge back to you. I'm telling you, ginger is very good, and your partner will be last. The way me see, I'm a kind of woman tó yẹ pé I'm a last person.
Mo máa ń last, mo ó lè wà lórí mi 8 hours. Some people will be thinking that kí ló dé tó wà lórí ẹ̀ 8 hours, because that is my method of kán bá mi sùn. I don't like ọkùnrin tó yẹ kó máa come nísìn, ó máa padà, ó máa come. I don't like that. Ó ti yẹ o ní láti come in the next 8 hours to 6 hours. O ní láti come, and we will do any matter, any kind, any pattern of it is enough for me. In oh to the next week Friday, you cannot call me next day, "Oh yeah, wá ṣe." No, I'm not, I'm fine. In the next one week, I want it again. Do you understand? In the next one week, I want it again. Do you understand now? I'm not the type. Hello? Good morning. Yes, ma. Okay. Wow. Good news lágbà. Guys, ṣó kò yé yín sí? Like me now, ṣó ti yé yín bí mo ṣe sọ̀rọ̀ mi lẹ́ǹkan yẹn? I am not a kind of girls. Ẹ mọ̀ pé àwọn obìnrin mi wà, wọ́n máa ṣe fún ọ nísinsìnyí. In the next 3 minutes, wọ́n máa come. I don't deal with such men. I don't like it. Ó ti yé yín sí? I'm a kind of girl that in the next 8 hours, 6 hours, we are still there. A ṣì wà ń bẹ̀ tí àti ìjọ wa mi ò tí wà. And mo ní juice gan. I'm so juicy. Ṣé ti yé yín sí? That place is not gonna be tight unless you are not doing it right. Ó ti yé yín sí? Ẹ̀pọ̀ ọkùnrin mi, he doesn't do it right. Ẹlòmíì sí ibi báyìí wa, ó ti yé yín, ibi báyìí wa, ibi òkè wa báyìí. Ẹlòmíì bá ń ṣe me, I don't like it you sucking it. I like you licking it, because you are not my daughter that is sucking me. Do you understand? It's gonna be painful, but when you are licking it with your tongue, it's gonna turn me on. Màá ní omi yẹn dáadáa. I'm gonna have a lot of juice. If you are doing that, that place is not gonna be dry. It's gonna be so juicy. And tí bẹ́ẹ̀ bá wà juicy, ó máa ń jẹ́ kí okó ọkùnrin le gan. Do you understand? It's gonna make kíní ọkùnrin yẹn kó mọ̀ so harder. Ó máa jẹ́ kó le dáadáa. Because when you are dry, or that man is not doing something that he should do. Ọkùnrin yẹn ń ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Do you understand? Ẹlòmíì sì iṣẹ́ mọ́ bí orí òbò wa yẹn. Ibi kíní orí òbò yẹn, ṣó ti yé yín sí? Ibi kíní orí òbò yẹn. Ẹlòmíì wà tí ẹ pé tó bá fọwọ́ pa, èékánná ló máa fi máa họ́. Irú èmi sì, èmi ò like kó bá mi fèékánná họ́. Ó ti yé ẹ ń sìn. Tó bá fẹ́ kí n wà tí ó fẹ́ kí ẹsẹ̀, gbogbo ẹsẹ̀ mi báyìí kó wà lọ́nà Yaba, ìkan wà lọ́nà Costain, ìkan wà lọ́nà báyìí, ó máa turn me on.
Ó ti yẹ tó bá bá mi là. Oh, Jesus is my Lord. Jesus is my Savior. I am born again. I am born again. I am born again. I love it. Ó ti yẹ. I'll give you, oh shit. You are gone, you'll be spelling your name by the time I handle your life. Oh Jesus. Don't let me talk too much because there is a student here. Ó ti yẹ yín sìn. Do you understand? And when you are, tó bá rí obìnrin tó bá ti ń lọ sínú kinní yẹn, ó ṣàmọ ìwò yìí tó ti ń wọnú ìwò yẹn, tó bí yẹn ti ń ṣe, ah, tó ti ń gbin bí ẹni yàgbẹ́, withdraw padà kó mọ pé ó ń dùn ni. Ó ti yẹ, ó ń lọ, ó ń lọ, ó ń dùn ni. Ó ti yẹ ń sìn. Tí kò bá dùn, tó bá tó ń lọ, tó ń lọ, tí ò sọ̀rọ̀, tó kàn ṣe wọbẹ̀ bó ṣe wùn ẹ́ ńgbà yẹn, wọbẹ̀ bó ṣe wùn ẹ́ nígbà yẹn, torí ní àsìkò yẹn kò mọbi tó òun gangan fún ara ẹ̀, ó ti sọnù, kò mọbi tó ń wà mọ́. So tó bá wọbẹ̀, ó lè wọbẹ̀ tó ń gbà yẹn, ó lè kó sínú ẹ̀ gan, kó submit ara ẹ̀ síbẹ̀, kò ní mọ̀, because fún ara ẹ̀ òun gan ti sọnù, ó ti make ẹ̀ crazy already. So tó o bá ti make ẹ̀ crazy, má lọ, má lọ sínú jù. Ó ti yẹ ń sìn, má wọnú ibẹ̀ yẹn jù. Ó ti yẹ. Ṣùgbọ́n tó bá ti make ẹ̀ crazy, tó ti sọnù, kó wá wọ ọbẹ̀, kó má wọ ọbẹ̀, kó má wọ ọbẹ̀, kó má gbọ́, kó má gbá gan. Ó ti yẹ, kò ní mọ̀. Ó máa máa sọ fún ẹ, ó máa máa jẹ́ kó mọ̀ pé òun gbádùn ẹ̀ ni. Ó ti yẹ ń sìn. Kò kí ń ṣe nípa kéèyàn ta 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 ta, òun ni péèyàn mọ kódó. Ó ti yẹ ẹ̀yin méjèèjì kó yẹ pé, ah, tí ẹ pé tó bá máa come by, ọmọ, shit, Jesus, Jesus is Lord. Guys, let me be going. I love you guys. Ó ti yẹ easy. Ginger is good. Make sure the way when you are drinking ginger and you are giving your loved one the ginger, don't drink it alone. Ó ti yé yín, because it spices the life of your sex life. It spices it up. Ó ti yẹ, spice it up. Ó ti yé yín sí. Yes. Kò ń ṣe pé ó máa jẹ́ kó last o. Àwọn obìnrin míì wà tó yẹ pé tó bá fún wọn ní head lásán, wọ́n máa wá. Tó bá lá wọn lásán, wọ́n máa wá. Àwọn ọkùnrin míì náà wà tó yẹ pé tó bá fún ní head, tó bá lá kíní lollipop ẹ̀ báyìí, kíákíá ló máa wá. Ọkùnrin míì wà. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, má là. Ó ti yẹ, má là kó má mú ọyún ẹnìkan. Ó ti yẹ, tó bá feel pé tó bá la ló máa jẹ́ kí okó ẹ̀ le, no, because ó máa sáré juice yẹn, ó máa sáré dà. Èmi ò dẹ̀ like, mi like kí n máa rí juice yẹn, mi like kí ọkùnrin máa gbé mi far. Ó ti yẹ ń sìn, because èmi ò ń ṣe ẹni tó máa dóúnjẹ Monday, tó tún dóúnjẹ Tuesday, kó tún mi ráyè òṣì yẹn. Tí bá máa ráyè, jẹ́ ká nà ra wa pa in the next 8 hours, ká má ì ti wà. Ó ti yẹ, fún ara mi, tó bá ti wọ 8 hours yẹn, fún ara mi, màá mọ̀ pé mi ò fẹ́ mọ́. Èmi máa sọ fún yín pé mi ò fẹ́ mọ́. Màá mọ̀ pé mi ò fẹ́ mọ́. Mo ti dà pa, mo ti dà tó di ẹ̀sẹ̀ pé mo fẹ́ dákú. Ṣé kò yẹ? Tí mi bá ti dà tí mo fẹ́ dákú, mi ò kì í stop. Mo ti dà pa. Ó ti yẹn sí, mi ò ní tí sọ fún ẹ pé mo fẹ́ kó stop. Mo ò ní sì sọ bẹ́ẹ̀, nítorí ẹ̀ mo ò kì í ṣe ìjọ Monday ó yá o, ìjọ Tuesday ó yá o, Ọlọ́run má jẹ́. Ó ti yẹ, weekend nìkan ni, once once ni. Bàbá dẹ̀ ti gbádùn ayé wa, kò sí nǹkan tó lè ó bá mú kóhun ẹ̀ kó lámi o, kóhun ẹ̀ kó ṣe gbá o. Ẹ̀ tó bá lámi, mo sì lè láìsẹ̀ o, but mo ò ní lè ṣe dáadáa because mo ò ní ọkọ mi ò ní sí bẹ́ẹ̀. Ó ti yẹ yín sí. So oníkálukú pẹ̀lú títí ẹ̀, ṣé pé yẹ yín sí. Mo like àwọn ọkùnrin 2 minutes, àwọn ọkùnrin tó máa ń kàn mú ṣíkẹ́ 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 yìí, they are not for me. Ó ti yẹ yín sí, they are not for me. I know me, I know myself. Ó ti yẹ yín. Wọ́n máa sá, wọ́n máa lọ ni, because when we handle each other, ó máa lọ pé no, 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 eléyìí máa pa mí o, eléyìí kẹ̀, ah, kò tí ì tó ẹ kẹ̀, ó ti fẹ́ sí, ó sì fẹ́ sí, because ó ń gbé juice títí ẹ̀ síta. Ó ti yẹ yín sí, ó ti yẹ yín. Èmi ò tí gbé juice tó máa fún mi ní weakness.
Òun release gbogbo juice ẹ̀ tó máa fún ní, tó máa jẹ́ kó weak. Juice tó máa jẹ́ kémi weak, èmi ò tí ì débẹ̀, o ò tí ì gbé mi débẹ̀. Ó ti yẹ yín sí, o ò tí ì gbé mi débẹ̀. So mo máa feel pé, ah, eléyìí ti le ju òun lọ, eléyìí ń lo nǹkan ni, kò lo nǹkan kan. Àwọn girls míì wà bẹ́ẹ̀ jẹ́ pé they are not using, they don't use nothing, they are good, they are just like that. There are some men like that as well, jẹ́ pé in the next 10 hours wọ́n ti wà, kò sí nǹkan tó lè ṣe, wọ́n sì wà. O lè wàá forí jẹ́, wàá fi anything ṣe. They are just, it's just their nature. They enjoyed it to the fullness before kan tó wá gbé jáde. Ó ti yẹ ẹ́ sìn. I enjoyed it to the fullness. When I want to enjoy it, I enjoyed it to the fullness. Ó ti yẹ. Original gangan ṣe máa jáde. Tó original bá ti jáde, kó lè wọ́bẹ̀ mọ́. No, ó lè wọ́bẹ̀ mọ́. Ó ti sú mi ló ń jẹ́ bẹ́ẹ̀. I don't want it anymore. Yeah. So guys, no feels like ginger is very, very good, very, very good. If you are not thinking about your sex life, think about your health. I'm telling you, ginger is a very good ginger. So guys, mo feel like I love you guys. Bye. Ẹ̀hẹ́n, ká tó lọ, ṣé mo gbogbo exam wọn náà pátápátá, guys? Gbogbo ẹ̀ pátápátá ló mú. Ó ní 50, ó mú 45 over 50. Ó ní 100 is 100 100. Ó ní mẹ́ta ni 100 100, 95 over 100 and 45 over 50. That is what Anna mú nínú school ẹ̀. Gege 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 wo mo kiss ẹ ni. In fact, Anna is a very good girl. Ṣé kò yẹ yín? Mo ti sọ pé kó lọ ṣeun lánàá, ó ṣeun tó fine gan, ó ṣeun tó ah, irun yẹn fine. Mo ní kó lọ ṣeun lánàá, ó ṣeun tó fine, irun yẹn fine gan, guys. In fact, don't come to my WhatsApp, guys, please go to my inbox. You see this my WhatsApp only meant for business. Do you understand? I block a lot of people on my WhatsApp. You only come to my WhatsApp when you are buying things. Do you understand? You only come to my WhatsApp. I'm telling you guys, let me tell you one thing that you guys don't understand. Olè ní Z-Dog wá jà lórí social media. Ṣé mo pé kò sẹ́ni tó ń ṣe, kò sẹ́ni kankan tó ń fún wèrè nínú charity wèrè ẹ̀ mọ́. Ó wá fẹ́ máa fi platform yẹn jalè. Jọ, ó mọ iye tí mo máa ń sọ fáwọn students mi. Ṣé o mọ iye tí mo ń sọ fún wọn? Ṣé o mọ iye tí mo ń sọ fún wọn? Ní ọdún ọdún àwọn Muslim tó ti ń wà yìí sí, ìmí tó jẹ́ Muslim ni wọ́n máa tún fún wọn lówó. O ò lè san nǹkan tẹ́ lè san títí láéláé. Ẹ ò bó easy láti kó student jọ láti máa make wọn happy. Ò bó easy ni. Orí ẹ ti dàrú wàláì. Òun ẹjọ́ máa bẹ́ẹ̀ blog Ìyábọ̀. Ìwọ fún ara ẹ̀ dárúkọ Ìyábọ̀. Zidog, dárúkọ Ìyábọ̀, kó bú Ìyábọ̀, face Ìyábọ̀ fún ara ẹ̀, dárúkọ ẹ̀. Má sá sábẹ́ Lizzy, because ó mọ̀ọ́mọ̀ sá sábẹ́ Lizzy torí bàbá Ìjẹ̀ṣà láti wá bú Ìyábọ̀ ni. Dárúkọ Ìyábọ̀. Torí Yọ̀mí ló ṣe ń bú Ìyábọ̀. Ṣebí Yọ̀mí ló ń ẹ sí Ìyábọ̀ pé kó máa lọ bú Ìyábọ̀. Dárúkọ Ìyábọ̀ by yourself. Ṣó mọ̀ pé ẹ̀sùn ẹ̀kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé Sister Jókòtádé lọ pè pé kán máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀? Ìwọ dárúkọ Ìyábọ̀, bóyá Sister Jókòtádé á tún wá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀.
Ìwọ dárúkọ Ìyábọ̀, ṣebí o ti ń ta sí Sister Jókòtádé náà, tó Sister Jókòtádé tó lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, ṣe bó ti ń bó òun náà. Ìwọ dárúkọ Ìyábọ̀, wàá rò bí Sister Jókòtádé máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ this time around. Wọ́n á fi Nàìjíríà pìtàn fún ẹni. Nàìjíríà wọ́n máa fi pìtàn fún ẹni. Ìwọ dárúkọ ẹ̀ pé òun sọ pé òun lòún bú. Ó ò nídìí láti sọ pé ó nídìí àwọn èèyàn tó máa bẹ́ẹ̀ blog àwọn ọmọ Ìyábọ̀. Ẹ ṣáà fún mi ní péjì yẹn. Tó bá ti bẹ̀rẹ̀ blog yẹn, ẹ send page yẹn sí mi. Wàláì, máa gbé sórí bí gàlà ni, máa bá yín gbé page yẹn wálẹ̀. Ẹ̀yin ẹ send page yẹn sí mi, máa bá yín gbé page yẹn wálẹ̀. Kò yé ìyá ẹ̀, máa bẹ́ẹ̀ gbé page yẹn wálẹ̀. Ìwọ olè, olè játijàti, olè. Àwọn ti rí sponsor. Ta ló fẹ́ sponsor yín? Ta ló máa sponsor yín? Ọmọ yẹn táwọn àwọn student máa ń gbà, ọmọ yẹn tó máa ń gbà lóṣù, ọmọ yẹn tó máa ń gbà lóṣù. Olófò aláyé bàjẹ́. A tún máa empower àwọn o, a tún máa empower àwọn. Kò yé ìyá ẹ̀. After my birthday, kan sì wà nínú wọn tí máa tún empower o. After tí bá ṣe birthday mi tán, ṣé kò yẹ? After tí bá ṣe birthday mi kan, ìkan wà nínú wọn tí máa empower. Olófò aláyé bàjẹ́, ẹ̀yin nonsense. Wọ́n ní business o, ó ti yẹ. Èyí tó ń ṣiṣẹ́ fún yàn máa sọ pé kó má ṣiṣẹ́ mọ́, kó sọ iṣẹ́ tó máa ṣe fún mi. Èló ni owó yẹn máa tó ẹ láti fi ṣiṣẹ́ títí ẹ? Aláyé bàjẹ́. Ó lè ṣe ni. You can never do it, you can never make it in your life. Ìwọ olófò Lizzy. Lizzy máa ní sponsor. Ta ló fẹ́ sponsor Lizzy? Lizzy tó yẹ pé ó ti wà curse. Lizzy is being cursed. Kò sẹ́ni tó lè sponsor Lizzy because she is being cursed, because gbogbo àwọn ènìyàn tó jẹ́ olóore ní Lizzy ti balẹ̀ ayé wọn jẹ́. Ó ti fi ẹnu ẹ̀, ó ti fi gégùn sínú ayé wọn. Aláyé bàjẹ́. Ó wá rí wọn tá ń da fún wọn. Gbogbo àwọn ènìyàn pátápátá. Ó sọ pé Esabod ò lè lọ. Ah, Esabod, Esabod, ah, bàbá yẹn kàn gbádùn Tanzania ni. Wọ́n tún gbé ẹṣin fún Esabod. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ṣubú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìgbà tí mò ń wo báyìí, bẹ́ẹ̀ làyà mi ń já, bẹ́ẹ̀ làyà mi ń já, bẹ́ẹ̀ làyà mi ń já. Mo ní pé wo mi lè wo kíní ìtàn kó má ṣe àlọ́ ṣubú. Ẹ̀yin tẹ́ bá wò tán, ṣó kò ṣàṣubú ṣá? Mi lè wo tán pé ẹ Esabod má lọ ṣubú o, má lọ ṣubú. Wọ́n tún fi ẹṣin, wọ́n tún fi gbé ìwọ gbèsè sí ayé ẹ. Esabod ò lè lọ sí Tanzania o. Esabod àbí bíi pé kò ní visa. Ṣe bóun ló ti lọ sí yẹn? Lizzy, gbogbo Nàìjíríà ló ti wà ní Tanzania, gbogbo Nàìjíríà pátápátá. Kí lorúkọ ẹ̀? Skin Dodo, òun náà lọ sí Tanzania, òun náà lọ. Blessing, Blessing, kí lorúkọ ẹ̀? Nkechi Blessing, òun náà wà ní Tanzania. Wo bí gbogbo wọn ṣe lọ sí Tanzania. Ìwọ nìkan lọ cancel nínú gbogbo àwọn tó ń ṣe fíìmù. Ìwọ nìkan ló sí níbẹ̀, Lizzy, nínú gbogbo àwọn tó pè ní Nollywood tó máa sọ fún ẹ pé you are a failed actress. Ó yẹ gbà, ó yẹ kó gbà dání ni pé wọ́n gangan ló ń pè ní failed actress, pé wọ́n gangan ni àdótòṣì. Lizzy Anjorin, ìwọ gangan ni failed actress, ìwọ gangan ni àdótòṣì. Ó ti rí kọ́ tó pè wọlé yẹn, ó ti rí pé congratulation call ni. Aláyé bàjẹ́, olófo. I will come back. Ó ti yẹ yín, because àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló fẹ́ máa gbọ́. Ẹ máa gbọ́ tó sọ yí pé container mi máa dé o, ó máa dé o. Tí container mi bá dé, ibẹ̀ báyìí ni màá ti máa já kan iwájú ẹ̀ báyìí ni màá ti máa ó rí pé èèyàn máa lu container wá láti Nàìjíríà wá jẹ́ pálí pálí lásán ló wà nínú ẹ̀. Ayé ẹ ti bàjẹ́. Ọlọ́run tí bá sọ fún ẹ pé ayé ẹ ti bàjẹ́, kó mọ̀ pé ayé ẹ ti bàjẹ́. I'm telling you. Ó bá sọ fún ẹ yín pé àwọn gàrí tó rí yẹn náà, kò sí nǹkan kan nínú ẹ̀. Ó bá sọ bẹ́ẹ̀ náà, ìwọ tó rí ẹ ti yí. Container tó ń rí, pálí nìkan ló máa wà nínú container, kò dẹ̀ ní máa dànù, kò ní máa dànù. Ìwọ tó rí ẹ ò pé, orí ò pé mọ́. Pálí nìkan máa wà nínú container, wà dẹ̀ máa rí àwọn èèyàn tó máa offload ẹ̀. Àwọn èèyàn dẹ̀ offload pálí nìkan. Orí ẹ ti dàrú nítorí pé àwọn èèyàn ti mọ̀ yí pé àwọn nǹkan tó ń ṣe lórí social media, ó ti yẹ, fake ni. Ó ti yẹ àwọn nǹkan tó ń gbé jáde lórí péjì ẹ pé wọ́n ló ní, ìwọ kọ́ ló ní. Lizzy, ìwọ kọ́ ló ní. Ṣó ti yẹ? O ò ní nǹkan kan mọ́, ó ti tán fún ẹ. Ó dẹ̀ máa tán fún ẹ tiwọn tiwọn ni. Kò sẹ́ni, kò sẹ́ni, kò sẹ́ni. Wow, that was nice of her. God bless her o. Mi rí comment yẹn ní o.
Wow, that was nice. Kò sí ẹni tó súnmọ́ ẹ táyé wọn dà, kò sí. Wo Mummy Ọba Ńlá tí èrò ṣe ń wọ́tọ̀ nínú ṣọ́ọ̀bù wọn sí. Wo Mummy Ọba Ńlá, ìdùnnú kan ṣubú layọ̀ nínú ìgbésí ayé Mummy Ọba Ńlá ni. Ayé ẹ bàjẹ́. A máa ní Mummy Ọba Ńlá copy ẹ o. Mummy Ọba Ńlá, ìwọ tó sọ fún wa lórí social media, ó sọ fún wa lórí social media pé gbogbo ọjà tí Mummy Ọba Ńlá ń tà kọ́ ní irú ẹ̀kọ́ ló ń tà. Àbó sọ bẹ́ẹ̀ fún mi. So nítorí pé Mummy Ọba Ńlá wá mú ẹ kó wá lọ mú tí ṣọ́ọ̀bù, kó mú tí ṣọ́ọ̀bù títí ẹ̀ kó ti pa, tó wá máa lọ máa ta yẹ̀pẹ̀, àbí kí Mummy Ọba Ńlá máa bẹ̀rẹ̀ sí ní máa ta yẹ̀pẹ̀, àbí kó máa lọ kiri pure water nítorí pé ó ti mú, àbí? Olófò aláyé bàjẹ́. Àní bó ṣe máa pè mí lórí fóònù náà nìyẹn. Á ní ẹni tó ń sọ̀rọ̀ yẹn kò rẹ́ni yẹn sọ́jú àwọn tó wá rajà. Á lẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn kò yẹ kí n gbé call ẹ̀ mọ́, kí n jẹ́ kó má wà mọ́, àfi bíi pé ó ti fògùn bẹ́ẹ̀mí náà sọ̀rọ̀ ni. Màá sọ fún ẹlẹ́lẹ́ni pé ẹ má wá síbí wá rajà mọ́. So many people bẹ́ẹ̀. Ẹ má bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because Ọlọ́run mọ̀ pé lórí òtítọ́ lèmi dá business mi sílẹ̀ àti lórí òdodo. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni mo ti fi ràn lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni mo ti fi business mi ràn lọ́wọ́. Ọlọ́run ṣe bá mi kó gbogbo wọn wá padà nìyẹn. Àní mi ìhà dé bá sọ pé àná Máyọ̀wọ̀, mo bá yín yọ̀ o tẹ kúrò lọ́dọ̀ Lizzy o, mo bá yín yọ̀ o tẹ kúrò lọ́dọ̀ Lizzy o. Very selfish bastard. Ìwọ olórí burúkú, ìwọ tó yẹ pé ìgbà tí màá mú ẹ, olóríire ni mí. Olórí burúkú, orí burúkú tó wà nínú ìgbésí ayé o fẹ́ kó hàn mí. Mo yá yẹ kó dágbọ́ orí burúkú tiẹ̀ síwájú. Ìwọ tó ti fail nínú ayé, tó fail nínú wọn, gbogbo nǹkan ló fi fail. Ọmọ òní àgàn ni ẹ nínú ayé. Ó bá wọn bímọ sáyé, ó bá wọn ṣe rere láyé. Iṣẹ́ aṣọ tó ń tà, ó wọlẹ̀ ni. Iṣẹ́ aṣọ tó ń tà, ó wọlẹ̀ ni.